Platform.
Yeah. She got it done.
So the woman, she was at the you people when you people went to that, she was the one that brought food or something. Very nice woman.
Tap, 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 tap.
Ah, so they've arrested the boy.
Yeah.
Ah, ṣebí ẹni Haúsá ni bọ̀bọ́ náà.
You come on social media, you just come and
Kí ló kí ṣé ó tún ṣe nǹkan kan ní lately?
No, it was back then now. Ó ṣe wọlé ni, ìṣiṣẹ́ yẹn ṣe wọlé ni. Since then, over 4 5 months ago, we've been on his case.
Oh. Ibo ló wá wà sí?
Àwọn ti gbé, àwọn má worry. Àti send àwọn representative wa lọ síbẹ̀ kọ́ lọ pàdé ẹ̀ ń bẹ̀.
Okay. Ó bọ̀ má bínú. Ìgbà tẹ́ gbé, kí ni mo kàn fẹ́ béèrè ni. Kí ni pọ́pù reason tẹ́ ṣe gbé?
Ó drag Mommy Light on, ó drag ọmọ wọn.
Oh.
She has a son that is in the military.
Oh.
Ó wá lọ gbé picture of bọ̀bọ̀ yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. And he, oh really? So the guy decided to do it and then got it done.
Oh. Ó drag ọmọ wọn. Eh, very good. Nǹkan tó dáa fún nìyẹn. So ó drag ọmọ wọn. Very good. Can you get me the charger? Ah, Kalo. Go and get the charger for me. Hello? Get the plug and the USB cable.
Change motive, wọ́n ń bè mí jẹ́ fún wọn. Ó ní bàbá kan bẹ́ẹ̀ wọ́n ẹ̀ wọ́n sọ pé Elégùṣì ló ń bá òun sùn, òun ló lọ́mọ Elégùṣì ló wá ló wá wọn. Arrest ẹ máa gbọ́, wọ́n arrest wọn. Bàbá arrest wọn ẹ̀ ìyẹn dé station èyí tí gbogbo nǹkan tó sọ. Now, ojú sísọ láì kan fi wò mí ní pé àti justice ọ̀rọ̀ ẹ̀ ṣe é sì náà.
Nǹkan tó dáa fún nìyẹn. Drag ọmọ lọ́mọ. Ẹ̀yin.
If you go on TikTok, you see picture of me. Aláyébàjẹ́, olóṣì. That people that are just personally against me. I mean, ọmọ wọn ní I didn't say anything, it's just because you hear opinion, I think I go with your opinion you. Ẹ̀wọ̀n á dùn yẹn, mi ò ṣé mo mọ̀ fún ọ̀ma àgbà.
But Bossman láti ṣàlàyé fún wa, àmọ́ ẹni tó ń sọ̀rọ̀, everybody just dey talk.
Kò ní bàjẹ́.
He's the one that is talking, yeye. Kò ní bàjẹ́ ló sọ̀rọ̀.
Kò ní bàjẹ́, You don't know our voice, his voice.
No, I don't. So, ṣé obìnrin ni? Obìnrin ló ń sọ̀rọ̀.
Questioning him now.
Ẹ́ ah, ẹ má bínú. Mi ò mọ ohun ẹ̀. Mi ò mọ̀ bóyá.
Ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ókè, obìnrin ni, kò ní bàjẹ́. Ah, tẹ̀ ń dákẹ́.
She was on my platform, we spoke. Ó dàbí níbi tó ti ń lọ káàkiri tó wọ́n change motive, wọ́n ń bèèrè jẹ́ fún wọn. Ó ní bọ̀bọ̀ kan bẹ́ẹ̀ wọ́n ẹ̀ ó sọ pé Elégùṣì ló ń bá òun sùn, òun ló lọ́mọ Elégùṣì ló wá lọ. Ẹ̀gbọ́n ẹ̀ bàbá rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ìyẹn dé.
They were asking him questions that kí ló ṣẹlẹ̀, kí ló ṣe pẹ̀lú fún Mommy Lighton. Wọ́n sọ pé he was just explaining himself that Lighton àtọ́pá tó máa ń darúkọ mọ́, tó máa ń larúkọ mọ́ lórí ní èèyàn pàtó tó wá gbé tán sí yóò pé ó ní my sister, Sister Lighton. Yeah, police in Nigeria they can humble you.
Now, ojú sísọ láì kan fi wò mí ní pé
So police are asking him who wrote recipes on her daughter's picture. If police were questioning Konibaje. So we don't sọ̀rọ̀. Police, àwọn ọlọ́pàá ló ń after tó arrest her or on questioning, during questioning.
Sir,
The one woman Alábàjẹ́.
If you go on TikTok, you will see picture of me. Aláyébàjẹ́ olóṣì. That people that are just personally against me. I mean, ọmọ wọn ní I didn't say anything, it's just because you hear opinion, I think I put your opinion ní o. Ẹ wá dùn yẹn. No, mi ò ṣé mo mọ̀ fún ọmọ àgbà ẹ where is my phone? Ẹ wo page yẹn. Irú fídíò tó sẹ́yìn sí ẹ̀ bá page yẹn.
You see?
And it's a lie. Oh, this boy used to post people's picture too on his page. Eyekudi, he has never even posted your own picture too. He will do show for everybody.
Okay, ó ti bú mi rí.
Tó máa ń ṣe. Dáadáa, ó máa gbé picture yìí báyìí, ó máa máa ṣe fídíò. Ó máa gbé picture everybody. Ẹ lọ wo, tẹ́ bá lọ wo page, ẹ máa rí. Picture yín wà bẹ̀, he has ever.
Jọba wo ni mo ṣe lè add more to his charges tí wọ́n máa fi deal pẹ̀lú ẹ̀ tí n bá lè get Mummy Lighton yẹn kí.
You can say defamation of character.
No, I don't even know. Defamation of character is a civil thing whereby the police, they will deal with him. Èmi máa fún wọn ní owó, wọ́n máa deal pẹ̀lú ẹ̀ ni. Màá sanwó kí wọ́n fi deal pẹ̀lú ẹ̀. Mi ò mọ̀, èmi ò mọ̀, mo ò mọ̀ wọn, àwọn tí Wùnmí yẹn, mo dislike wọn bí ìgbẹ́ ni. Mi ò mọ̀ yàtọ̀, mi ò mọ̀ bóyá obìnrin ni eléyìí sìn àbọ́kùnrin, mi ò mọ̀ èyí tó jẹ́ ń sìn.
Ọkùnrin ni, eyín ẹ̀ jóná báyìí, eyín ẹ̀ ó jóná báyìí.
Tí n bá mọ bí station tó wà, tẹ bá lè sọ station tó wà fún mi, ẹ fi tó kù lẹ kí n kàn bá ọmọ mi Láìtàn sọ̀rọ̀, kí àwọn náà kí n kàn support. Okay. Mi ò mọ̀, mo mọ̀ pé gbogbo wọn ló máa ń bú mi, so mi ò mọ̀ yàtọ̀ èyí tó jẹ́, mi ò mọ̀rúkọ wọn, mo ò kọ̀ like wọn ni, mi ò lè stand wọn.
Sir, mi ò ní parọ́ fún àgbàlagbà kí mo fẹ́ gé ẹ̀ lè lù ní tí bá parọ́ yìí. Meanwhile, on different occasions, because mi ò mọ̀ ní mi ò mọ̀ mi ò ọlọ́pàá ní. Meanwhile, on different occasions, ṣe gbọ́ ẹlòmíì kan máa send message oníbàjẹ́ ẹ láìtàn ó sọ kí ní kankan wá pé kí ló kù, I'm not interested.
Wish pé wọ́n lè detain yẹn kí wọ́n nà kó fi candle sí díẹ̀ kí wọ́n fi jó okó ẹ̀, ọmọ àlè.
Arsenal yẹn, Chelsea lè ní. I ní láti agree, but wọ́n ní pé ẹgbẹ́ picture mi ẹ máa gbé ya mi ṣe pé òfin ní pé ṣé evidence.
You no get evidence. Àpẹẹbẹ bí ọ̀bọ.
You no get evidence. Na him dey always drag people. Even Mommy Light no dey drag person say she dey post people picture. Kò ní bàjẹ́ is a useless boy. Kó kú sẹ́wọ̀n, kó gbàgbé ẹ̀ bíi 3 months síbẹ̀.
No get evidence.
You no get evidence o. You go dey drag who no drag am. Mommy Lighton don even used to drag people. That woman used to avoid problem on this app. She used to avoid problem. Come go carry her pikin dey defame am.
Sister Light she was on my platform. We spoke. Ẹnu kọ́kọ́ ṣe sísá ni pé ó dẹ̀ pé níbi tó ti ń lọ káàkiri táwọn èèyàn change motive wọ́n ń bèrè jẹ́ fún wọn. Ó ní bàbá kan bẹ́ẹ̀ bàbá yẹn ó sọ pé Elégùṣì ló ń bá òun sùn, òun ló lọ́mọ Elégùṣì ló wáyà lọ́wọ́ àwọn.
Àwọn ọmọ burúkú.
Bàbá rẹ̀ sùn ẹ̀ ìyẹn dé station kò lè prove gbogbo nǹkan tó sọ.
Very irresponsible children.
Ojú sísá láì kan fún wọn nìyí pé anti justice kọ́ ọmọ yẹn ṣe é sí lọ́nà.
They shouldn't spare him o. They shouldn't spare him. They shouldn't spare him. They shouldn't spare him. One second like this, they shouldn't spare him.
Bossman, jọ̀ọ́ ṣàlàyé nǹkan tó ń sọ. Ṣé wọ́n ti fi sí detention? Gbogbo nǹkan tí wọ́n ń sọ, èmi ò gbọ́, ara ká mi.
Detention, ó wà ní detention báyìí lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀hẹ̀n.
Yeah, baba boy no get evidence o.
Ebo mi ò gbọ́ nǹkan tó ń sọ, ṣàlàyé fún mi jọ̀ọ́. Ah, ó ń dùn mí gan.
Bá mi interpret fún Yèyé Kúdí ní Yorùbá, wọn lóyìnbó, ọ̀gbọ́n Yorùbá o.
He said that he's saying it that people will go and carry his picture, they'll be posting Kò ní bàjẹ́, Aláyé bàjẹ́, that they are posting his picture up and down. They now say that he should bring the evidence where Mommy Lighton have ever posted his picture or defame him or do anything. Ó ní pé òun ò evidence kankan.
Eh?
Picture ọmọ wọn, ó wá lọ ń kọ̀kọ̀ kúkọ̀ síbẹ̀. Ó ní pé bẹ́ẹ̀ tẹ bá wò, for instance nísìn, wọ́n máa ní pé ẹ Ẹlẹ́gùṣí ló lọ́mọ, kìnnì kan ló lọ́mọ. Ó wá ní pé ṣé Mommy Lighton ló sọ bẹ́ẹ̀? Wọ́n ó ní pé rárá. But àwọn èèyàn tó ń support, that means àwa ló bá wí o, àwa tá a support o, bàbá nìyẹn o. Àwa ló bá wí pé àwọn yẹn máa ń defame òun dáadáa.
Ẹ̀kẹ́ òkè so Mummy Lighton àti irú èmi sì tí mi tiẹ̀ mọ nuisance ẹ̀ rí tó wá ń gbé wa sórí kinní ẹ̀ mi ṣe ń gbọ́.
Pé àwọn ID kan máa wà sórí comment section òun, wọ́n á máa bú òun, wọ́n á máa ṣe kíní.
So?
But it's not Mommy Lighton. Kí ló dé tó wá fi lọ gbé picture ọmọ
Àwọn ọmọ wọn àbọ̀mọ wọn.
Tẹ́lá nobody do fracas reach this boy o.
He should be dealt with.
Nobody.
Mummy Lighton, Ọlọ́run á túbọ̀.
Even if you don't have any issue with him, he will go and carry your picture. As far as you are not supporting Wunmi, he will go and carry your picture like this.
Mummy Lighton, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín.
Self is a crime.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá sọ pé kí wọ́n fi imú èèyàn fọn fèrè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n fi imú ẹ̀ fọn fèrè. Mo mọ̀ pé yìí máa filẹ̀ bọ̀, kí wọ́n fi ṣe fèyí kọ́gbọ́n, kó fi òun kó fi jó òfin, kó fi òun jó òfin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá mind, kẹ́ jẹ́ kí n join yín, kí n join yín, because wọ́n ní pé boy yẹn máa ń gbé mi, tó wọ́n máa ń gbé mi, ẹni tí mi ò ṣẹ̀, ó máa ń bú mi náà. So mo fẹ́ bí kémi náà add charge petition tèmi náà mọ ibi tó wà yẹn.
Ó sọ débi wípé if I want to do case with him now sef, this is the best time. Torí ó ní pé òun máa rán wọn kọ́ lọ poison Àrífà ní prison gbà kan. Ó sọ bẹ́ẹ̀.
Don't worry, they are on their way. They are on their way there. Don't worry about that one.
Even Veron tí ò kí ń wájà anybody, this boy drag Veron, drag Veron. He said we go and kill them in the prison. That we go and send people to go and poison them. Kìíní kan ó máa ṣe báyìí fún wọn, ó máa máa lérí, ó máa máa lérí. Kọ́ gbàgbé ẹ̀ síbẹ̀. Let everybody go and kọ́ gbé lọ sí court. Kọ́ gbé
Tó kí ó má gbàgbé ẹ̀ síbẹ̀, kó lọ sí ẹ̀wọ̀n ni. Gbàgbé ẹ̀ báwo? Kó charge ẹ̀ sí court, kó lọ sí ẹ̀wọ̀n.
Ó máa lọ sẹ́wọ̀n. Very wicked boy.
Bossman. Bossman. So what about this guy? This one tó máa ń búyàn yẹn tó.
He's going to court tomorrow. Ah ah, thank you. Ah ah, Mommy Lighton, I love you more. Oh. Èmi ẹ̀ àwọn èèyàn bíi tẹ̀yìn lèmi máa ń like.
You mean àwọn pẹ̀tù?
I love people like you.
That guy need to be arrested.
Gbogbo yín tẹ́ máa ń bú àwọn ọmọ èèyàn. Tó bá mú yín sí iṣẹ́ tí rí eléyìí ni kẹ́ máa bú ọmọ èèyàn ṣẹ́ ti rí. Torí tó bá ti di pé Mummy Lighton ṣe ń sì tẹ́ rí, ìgbà tí wọ́n bá kó ẹ̀yin náà tẹ́ ń bú àwọn ọmọ ọlọ́mọ, kẹ́ má jẹ́ kó surprise yín. Kẹ́ máa bú ọmọ ọlọ́mọ, kẹ́ máa bú àwọn èèyàn yín tí ò bú yín, kẹ́ máa bú wọn, kẹ́ bú ọmọ wọn, ẹ gbà. Tí n bá tí anyway, ẹ jẹ́ kí n má sọ nǹkan kan.
Yeah.
Abe Nation. Ara ń ta mí ni.
Good evening, everybody o.
Hello, my dear. How are you?
Happy birthday o.
Eh, Mr. Kimbuli wa, Mr. Kimbuli wa pàkí àwọn o. Ah, Mr. Kim bínú sí wa gan-an.
No, ah, because of Mr. Akin, that's why I come up. Ah, I need to wish you happy birthday, long life and prosperity.
Mr. Kim.
You celebrate more year in good health in Jesus' name.
Amen. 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 Thank you.
And all of us together.
That we should at least let us know our birthday, so at least so we can celebrate each other all the time.
Eh, so Mommy Lighton is not in the military son of ours. Please, your sister. Let me add me with the case. Let me deal with the boy. Eh, Abe Nation. Eh.
About
Lighton up here.
Kò ní bàjẹ́, eh? You know where they arrested him today?
Níbo?
In the Ifo local government. That's where they went to arrest him o.
Ifọ̀ lábẹ́òkúta.
All the way from Lagos. Yes.
Ṣebí wọ́n nílẹ̀ Haúsá ni àbí tálẹ́ni tó ń jẹ́ kò ní bàjẹ́ iná.
Ifọ̀ ló ti lọ mú wèrè o.
Irọ́ ni. Ẹ lè imagine, wọ́n máa ń sọ, wọ́n ní ẹlòmíì, ìjọ tá a bá máa rí ẹni tó ń bú wa yìí, à ní bínú mọ́. Ẹlòmíì ẹ inú prison ló wà. So Ifọ̀ ló wà tó ti ń ṣe ìkà yẹn. Abe Nation, kí ló ṣe fóònù ẹ tó sọ̀rọ̀ mọ́? Abe Nation.
Abe Nation, maybe it's his network. Abe Nation is network, network.
Network.
Only. Ah, Abe Nation, me I even trust you. I don't say you no get anywhere where you no know inside that Lagos. Our any the next person tá a máa mú báyìí òun ni àwọn pè.
Má sọ, ah ah, èèyàn ò kì í sọ nǹkan kan tẹ́ sẹ́ǹtì wàhálà ẹ̀ pọ̀ nǹkan bá pé wọ́n ti sọ tí kò ní bàjẹ́ á ti sá fún everybody. Ó ń sọ nǹkan kan, má sọ̀rọ̀, jẹ́ kí everybody má ṣe tiẹ̀, má sọ nǹkan kan. Èèyàn ń sọ nǹkan kan.
Tí bọ̀bọ́ yẹn bá sá fẹ́ anybody, ibi tó bá sá lọ kọ́ gbé kò ní láárí àtọ̀.
Ẹ má sọ nǹkan kan.
You know that this kò ní bàjẹ́.
That guy need to be dealt with.
Ẹ̀ẹ́, so máa ń claim ọmọ Mushin.
Ó wá sí kọ́ ní pé mi jọ BRT, pé mi BRT. He said that me I look like BRT.
Kí ló ń jẹ́ BRT?
Ó ní pé ọmọ Mushin lòun. Ó tún sọ débi wípé ká ní pé bàbá Mohbad wá láti Mushin. Wípé in Lagos, that BRT. He said that that is what I look like. That I look like BRT.
Oh God.
Ẹ̀ẹ́.
That's what he said. Imagine, yeye, did I look like BRT like this?
Kí ló ń jẹ́ BRT? O kò rí ẹni. Ṣé BRT nǹkan burúkú ló ń sọ ní sọ sí wọ́n mọ̀ pé kò yé.
This guy is over 40 years old. Imagine.
Posh kẹ̀kẹ́ wo ọ̀rọ̀ sẹ́ǹtì ti sú mi. Èmi ò mọ̀ nǹkan tó ń pè ní BRT. Ṣé ó ń sọ pé ò fine ni àbí kò mọ̀ ẹni? Kò yé mi, kí ló ń jẹ́ BRT? Ṣe bí mọ́tò ní BRT?
Ó ní mi ò fine, wípé mi jọ BRT.
Ah, irọ́ ni.
Fashola boss, Fashola.
Ah, irọ́ ló ó kọ́. No, ó ṣe máa jẹ́ kí èèyàn sọ bẹ́ẹ̀ fún ẹ, ó dẹ̀ gbá wọlé, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ó sọ nǹkan gidi. Right, like kí ló ń jó, kí ló mean?
I tell you what happened between me and this guy, yeye. This guy come and
Mọ́kòlù ẹ̀ ló pè é, ó ní mòlù ẹ̀, mòlù ẹ̀ ló pè é.
Abuse me. Me too, I abuse him. Oh. I tell him that how can he be looking like the dead when he's not yet dead? Tẹ́ bá rí yeye tó bá ń ṣe fídíò nínú yàrá ẹ̀, ìgò ọtí four ló wà ń bẹ̀. Àwọn trophy tó ti win láyé ẹ̀ nìyẹn.
Ah, ah, kí ló ń ṣe?
Empty bottles.
Ẹ jẹ́ kí n kàn understand, kí ni bọ̀bọ́ yẹn ń ṣe? Ṣé footballer ni? No, ẹ kàn jẹ́ kí n understand. Ẹ jẹ́ ẹ̀yin gan help issue, ẹ kàn sọ mí nù, mi ò under. Ṣé footballer ni tí ìgò ṣe wà ní orí fence ẹ̀ àbí báwo? Ṣé ó máa ń gbá bọ́ọ̀lù or boxer ni or something? Kí ló dé tó ṣe nípa award ìgò àti kinní kan ló wà ń bẹ̀?
Nǹkan tó tò sínú yàrá ẹ̀ nìyẹn, yèyé. Tí mo tẹ́ bá lọ wo content ẹ̀, ìgò four, one Azu, one Red Label, four, those are the trophy. Àtìgbà tó bá ń ṣe fídíò, àwọn ọtí yẹn wọn tí tán láti ọ̀dọ́ tó ti ń ṣe fídíò. Àwọn ọtí
Ìgò onígò ló ń ṣàkiri o. Ìgò onígò ló ń ṣàkiri o.
Ó possible kó jẹ́
Ìgò onígò ló ń ṣàkiri o.
In fact, I don tire for the people wey
Omi síbẹ̀.
Empty bottles ni ó máa ń like àti form big boy, but from his looks you will know that this one no kàn ṣáà ń tiraka ni. Tó bá ti rójú ẹ̀, wàá ti mọ̀ wípé this one no get ṣìngbáin.
Ọ̀gá o.
Kàrímọ́ ni náà máa dùn jù lálẹ́. Kàrímọ́ ni ó dùn. Kàrímọ́ máa gbé bá
Tẹ́ bá rí àkúbẹ̀ ló máa wọ̀ o. Àkúbẹ̀ tó máa lọ ṣà ní Aswani. Aswani.
Bend down select ni wèrè máa ń wọ̀ káàkiri. There is nothing worth emulating about that guy's life. Tẹ́ bá rí rádaràda Àwọn
But why is he abusing people? Why is he abusing people? Did anybody abuse him?
Èyí tó bá rẹ́rìn-ín, ẹ rò pé ó ń sunkún ni.
Eyín ẹ̀ ti jóná. Tẹ́ bá rí eyín ẹ̀, eyín ẹ̀ jóná.
That's why they have to deal with him. Mommy Lighthouse, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ ọmọ yín o. Ẹ má bẹ̀ ọmọ yín o pé ó ti tó o.
No. Mummy Lighton ti sọ pé àwọn máa.
Èmi tiẹ̀ ní Lighthouse.
Àwọn file case ẹ̀ lọ sí court. Then wípé tó bá possible, even possible, wípé àwọn àtàwọn ọmọ wọn máa wá sí Nàìjíríà láti wá lọ ṣe case o.
Ẹ invite mi kí n wá. Tẹ bá invite mi, èmi náà máa gbé case mi mọ́.
Tẹ bá ní case ẹ, tẹ bá ti mú evidence dání.
Go and get my videos tó ṣe. Ẹ send jọ̀ọ́, tó bá lè send àwọn fídíò mi sí mi, lọ bá mi send ẹ̀.
Anybody tó bá ti ní evidence, ẹ file ẹ̀.
Jọ̀ọ́, bá mi ṣe kí n tètè competition against him.
I have where he call me BRT. Máa lọ screenshot ẹ̀ ní comment section mi.
Okay.
Ibi tó ti pè mí ní BRT.
Àrímọ̀ ti send díẹ̀ lẹ́nu o.
Jọ̀ọ́, tó bá lè bá mi wo tèmi, torí mi ò mọ, mi ò ní parọ́, mi ò tiẹ̀ mọ̀ pé ó máa ń bú mi, èmi ò ní parọ́. Mo mọ̀ pé gbogbo wọn máa ń bú mi, but mi ò mọ péjì wọn, mi bá fẹ́ bára mi inú jẹ́ láti máa wò wọ́n. So anything tẹ́ bá ti ní tó jẹ́ evidence nípa lọ́dọ̀ ẹ̀, kò bá mi jù wá, kí n lọ bá kí n bá add more sí problem ìgbésí ayé ẹ̀. Màá bá add more sí problem ìgbésí ayé ẹ̀.
Ẹni pé ẹ mọ orúkọ ẹ̀ gangan, yèyé?
No.
His name is Jayeola Shokoni. Ó ní pé bàbá òun Shokoni, that his father is rich, his father is this, his father is that.
Yeah.
But now see his life. See his life.
Ṣoko ni.
Ṣókó ni o, Ṣókó ni, bàbá ẹ̀ dẹ̀ ti ṣọ́kú o.
God, send, don't forget. Send, don't forget. Send me.
I can never forget this kind of message. I can never forget it.
Please. Okay, just help me get it.
Ó tiẹ̀ ó máa ń bú Very Dark Man náà o. Tó bá bú Very Dark Man báyìí, ẹ rò bóyá olóbì ni. Ó máa ń bú Very Dark Man, ó máa ń fún ẹ̀.
Drag Very Dark Man every day.
Ó máa ń bú yàkàyàkà ni. Kò sẹ́ni tí kì í bú.
Ah, ah, ìyẹn boy yìí.
And ó máa máa larúkọ máwọn èèyàn lórí bẹ́ẹ̀ ni pé
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Very Dark Man ti gbọ́, ó ti gbọ́, a ti send message sí Very Dark Man wípé kóun náà post ẹ̀ kó lọ bá ní kí ló ti pè lálágbọ́n.
Ẹ̀ alágbọ̀n ló àní ẹ̀ tètè bá mi get àwọn tèmi kíní yẹn ti tèmi, kémi náà add mọ́ problem ìgbésí ayé ẹ̀. Mo máa make sure pé ó ṣe ẹ̀wọ̀n, màá bá military, màá bá tò láti fi help ẹ̀ débẹ̀. Ó sọ pé ọmọ burúkú lòun, ẹni tí mi ò mọ̀, tí mi ò súnmọ́. Ẹ ṣáà bá mi get nǹkan kí n lè rí àwọn evidence.
Yèyé, yèyé, ẹ má jẹ́ parọ́ fún yín.
Yeah.
Mo ti ń send message sí Àbújá lẹ́nìí. Torí immediately tí mo gbọ́rọ̀ yẹn, I have to call my uncle, but I don't want to mention my uncle.
That's okay.
So I need èmi mo ní sọ èmi tún taba Mummy Lighton pé ẹ jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, but mo fẹ́ yẹ kí everything contact ní evidence lọ́wọ́. That's only my concern.
Bẹ́ẹ̀ni, ṣèbí evidence wà lẹ́mí náà need evidence. Tí bá ní tèmi, èmi kàn máa lọ bá, máa lọ, máa pè wọ́n, máa fi kún.
Ẹ ṣáà file everything. Ẹ file everything.
Yes, ṣá ẹ percent lọ bá mi, bó jẹ́ 30 lórí, bá mi kó gbogbo ẹ̀.
Abe Nation, I have Abe Nation number. I know Abe Nation very well. And we all the things I will forward it to you on WhatsApp.
Please.
If you finish your show now, we go to his page.
Please go, kọ́kọ́ tó lọ di pé máa rányàn kó pé kó parẹ́. Jọ, I need evidence, please, because I can't just say anything.
Go there now. Sent, you have to go now.
Because kó má lọ parẹ́.
Okay, let me drop. Okay, sáré lọ.
Yes, sáré lọ, sáré lọ, jọ. Sáré lọ. Mi ò ń fẹ́ máa gbọ́ wọn. Tó bá ti rí pé wọ́n ti fẹ́ wọ kòtò, máa wá kó mọ fún wọn, so wọ́n á kàn lè wọ kòtò pátápátá ni. Mi ò fẹ́ lọ, mi ò fẹ́ gbọ́, because etí tí ò gbọ́ yìgì kì í bá inú yàn ní bàjẹ́. You understand me? That's why I avoid listening to them. But tí má ti wá rí i pé ó ti wọ trap, àwọn agbálágbára ti bá kó problem sí gbèsè ayé, màá wá bá fi kún. I will go down. Yes, I go down. I go down. Kò tún gbérí mọ́. I go down. Ibo ni bossman wá lọ? Bossman ló ń sọ nǹkan fún wa nà. Ah. Bossman.
Bossman, bossman.
Yeah, could you hold on? I'm in the middle of something.
Okay.
Okay, so
When I was in the once they say you are in the middle of something, that means you are lying pure pure.
Yeah, rárá, rárá, kò ń ṣe bí ti bó pé no.
Back then, when we were in the bank, when I was in the bank, that was the slangs we use. Once you hear I'm in the middle of something, we'll be like, "Ah, this one is doing like is lying pure pure."
No.
Not now.
No, he's at maybe work.
Me, I never hear that one though.
No.
We not at the same bank now. We not at the same branch.
No, it's not. He's just doing maybe work. Maybe he's at work.
No, I know. I know, I know.
So, ah, ó ti bàjẹ́ fún kò ní bàjẹ́, bẹ́ẹ̀ ni ó máa bàjẹ́ fún un. Because at the end of the day, ẹ ti máa ń búyàn jù, ẹ ti máa ń tọ́jà jù.
Baby.
Eh?
Kò ní bàjẹ́ baby, ọ̀nà orúkọ ẹ̀. Kò ní bàjẹ́ baby. Baby wà nínú orúkọ ẹ̀.
Ó dẹ̀ ti bàjẹ́ fún baby sí o.
Okay, orúkọ ẹ̀, ó tún fi baby sẹ́yìn orúkọ ẹ̀. Ah, rádaràda.
That is
Kí ló ń fi ra ìpè tó ń fi baby sẹ́yìn orúkọ ẹ̀? Ṣèbọ́kùnrin ni.
Champion the other team ni o, wọ́n like ẹ̀ bàjẹ́ bàjẹ́. Tó máa sọ òyìnbó òfò. Àwọn òyìnbó tí ò gbára jọ báyìí, ó máa máa sọ kiri pẹ̀lú ojú ẹ̀ tó dàbí ojú ẹ̀ tó ti kú.
Èmi ò ń wò wọ́n, mi ò like wọn rárá so.
Seriously. Ó jọ nǹkan tó ti ẹ̀ bá mi.
Mi ò ń wò wọ́n, mi ò ń dá sí wọn, mi ò ń wò wọ́n.
Rẹ́rìn báyìí rò bóyá ó ń sunkún ni.
But bí mo ṣe rí pé go ahead. Ah, Mr. Mommy Lighton is here. Mommy Lighton, ní ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fọ́mọ yín. Ó ká mi lára gan. Ẹ bá mi gbé Mommy Lighton sókè.
Hey, Mommy Lighton send a request. Mommy Lighton send a request.
Ah, mo fẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ọmọ yín pé èmi náà mo fẹ́ join kinní yẹn. Mo fẹ́, ah, well done. Ah, Mommy Lighton, clap for you, clap for you, clap for you. Well done, well done. Clap for you. Thank you. Thank you. Mommy Lighton, open on your mic, please. Let's hear.
Good afternoon, everyone.
Good afternoon, ma.
Good afternoon. Thank you, thank you.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Thank you. Boss man, you know I told you from the beginning.
Yeah, you did. You did.
I told you. I said I'm going to deal with that guy.
Yeah, you did.
For him to take my daughter picture with uniform, I mean uniform, to drag my daughter. It's go long way. Go long way. You know, America don't joke with uniform.
Yes.
Don't.
Ṣé oh, I but
And shout out to Nigerian Army, so police. Thank you for Nigerian police.
Shout out, shout out, shout out, shout out to you.
Yeah, because gbà tó ti rí fọ́tò yẹn náà ní uniform is uniform. You don't drag people with uniform. Nǹkan táwọn base lé lórí nìyẹn. For me now, wọ́n ti count èmi kúrò ńbẹ̀. Wọ́n ń deal pẹ̀lú ẹ̀ pẹ̀lú uniform tó drag ọmọ yẹn.
Ọmọ tí ò tiẹ̀ súnmọ́ ẹ. Ṣóun rọ́mọ yẹn kó máa ṣe rádaràda bóun ṣe ń ṣe ni? Ṣóun rí ni?
Ọlọ́run, Ọlọ́run.
Ṣóun rí ọmọ kó máa ṣe rádaràda àbí kí ló fa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn?
Gbogbo rank ẹ̀, gbogbo rank tó ń jọ yẹn, wọ́n ti ń bọ̀ láti ceremony ló ya picture yẹn. Gbogbo rank ẹ̀ báyìí ló gbé gbogbo ẹ̀ ló gbé sórí media pẹ̀lú uniform yẹn lọ́rùn tó bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀. Bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀.
Ah.
Yẹn kàn ń bọ̀ láti ceremony ìjọ náà ni mo ya fọ́tò yẹn o. Ẹ máa pé tó bá ń ṣe ceremony, gbogbo rank yẹn, everybody lẹ máa ẹ máa kó rank yín sára.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá gbé yẹn, á bẹ̀rẹ̀ sí ń gbé kiri afẹ́fẹ́. It's too bad.
No, too bad. Too bad. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tó bá ti yá, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi báyìí mi náà ṣe máa mọ bí station tó wà torí mo fẹ́ kọ petition.
Okay.
Ah, ó ń dùn mí gan. Mi ò ó ń dùn mí torí lálẹ́ lèmi ṣe gbọ́ pé ó máa ń bú mi náà dáadáa, ó máa gbé fọ́tò mi síbẹ̀, ó máa bú mi. Ara ń ta mí.
Kàrímọ́ náà mo ti include Kàrímọ́ mọ́.
Ara ń ta mí torí mo fẹ́ tó bá mo ti ní kó lọ bá mi kó evidence yẹn wá, mo fẹ́ add ẹ̀ mọ́. Mi ò má ìdò, mo lè lọ sẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ boy yẹn because ó dùn mí tá a bá ti rí scapegoat.
Tẹ́lẹ̀ mo fẹ́
Tí wọ́n bá ti mú scapegoat, kí wọ́n fi jófin ni.
Kọ́ lọ bust ẹ̀ mọ́lé, kọ́ jẹ́ pé gbogbo everything, laptop, gbogbo phone ẹ̀, everything ní kókó.
Bẹ́ẹ̀ ni, wàá lè rí gbogbo.
Nǹkan tí mo sọ fún wọn ni mo ní ẹ kó gbogbo everything tẹ́ bá bá lé ẹ̀.
Kó lè rí gbogbo òṣì tó ti ń ṣe látijọ́ yìí. Jókòó sẹ́yìn.
Wọ́n ti mọ̀. Ó kàn ń sá kiri. Òǹgbà tó wọ́n kọ́ track ẹ̀, wọ́n rí lọ́sípítù. Hospital náà ti kọ́kọ́ rí, wọ́n ló jẹ food poison. So wọn ò lè gbé ń bẹ̀, wọ́n dúró tì ń bẹ̀ títí títí ńgbà tó máa ṣe tán bẹ̀ wá sá.
Nírọ́ ni. So ti pẹ́ tẹ́ ti wà lẹ́nu ẹ̀.
Track ẹ̀ nìyẹn kó tó lọ mú lọ́nà ìfọ̀ yẹn. So wọn ò ráyè délé ẹ̀. Bóyá ń sìn yẹn, wọ́n á tẹ̀lé délé kó lọ kó gbogbo ẹ̀. Ẹ láti three bossman, it's now 3 months.
Àwọn ọlọ́pàá máa ń ṣiṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣe, wá ṣe tẹ́dúnlé àgbàdùnlé. Well done. Kọ́sà máa ń like rè.
It's not a small
Mo mọ̀, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣe.
money o. It's not a small money o.
Mo mọ̀.
It's not like 150,000.
I know. Ah, networking.
Money o.
You so that they deal with it very well.
Ẹ jọ̀ọ́, mọ́mí láìtọ̀, ẹ jẹ́ kémi sọ fún yín. Tẹ́ bá fẹ́ fẹ́, ẹ lè fi tèmi náà kú kémi náà.
Hey, Mr. King, thank you. Mr. King, thank you, thank you, thank you. Financial thing, don't worry. I have it. I'll do it.
Okay.
I'll do it.
Ẹ Ẹ èmi.
I'll do it. $100, $200, $300 go long way.
I know, I know, I know. Mo fẹ́ fi kún fún ni, mo fẹ́ bá fi ọba lé kó tèmi náà kó fi lè ní kó ṣàjẹ́ sí court.
No problem, no problem.
Mi ò fẹ́ kó jẹ́ ìyà gidi.
You know what? You know what? Boss man,
Yes, ma'am. I'm with you, ma'am.
I'm gonna include Alhaja Kudi. I will send the guy link to you so you can connect to Alhaja Kudi. So then we include Alhaja Kudi.
Please. Please, mo ti ní kó lọ bá mi gbé evidence tèmi wá. Mo fẹ́ fi kún ni kó lè rí pé èmi náà wà bẹ́ẹ̀. Mo dẹ̀ ready, tí ó bá fẹ́ bá ṣẹjọ́, mo ready láti wá sẹ́kọ̀ọ́. Yes.
Thank you. Now we
It will be used as a scapegoat. Yes, fún àwọn tó kù ẹ̀. Tẹ bá ní issue pẹ̀lú àwọn èèyàn, tẹ́nìyàn ò bú ẹ, ẹnìyàn ò sọ̀rọ̀ sí ẹ, ẹnìyàn ò sọ nǹkan kan sí ẹ, ẹnìyàn wà. O kàn decide, o dẹ̀ ń pick àwọn èèyàn, o dẹ̀ decide, o dẹ̀ ń bú, o dẹ̀ tún gbé àwọn ọmọ wọn. Why?
Àtàwọn tó ń bully náà nínú Justice for Mohbad. Everybody
Bossman, play the voice note now.
I played it.
Play
I played it though. I've already played it though.
You played it. Hell, thank you.
I played it.
Wọ́n ti play ẹ̀, mi ò gbọ́ nǹkan tó ń sọ ni. Mi ò gbọ́.
Èyí kúndùn gbọ́ Yorùbá Ìjẹ̀bú.
Mo gbọ́ Yorùbá, but tí ẹ̀ yẹn mi ò gbọ́ tiẹ̀.
Ó purọ́ mọ́ mi, ó tún purọ́ mọ́ mi. Ṣé blogger lèmi ni? Ṣé mi ní platform tí mo ti ń sọ̀rọ̀ ni?
Ẹ̀ bọ̀ ok bí so tó irú àwọn ló wá fẹ́ pàápàá ẹ̀mí tẹ́mi ò tiẹ̀ mọ̀. Ẹ́
Iye Kudi.
Nom.
Àwọn ọmọ àdúgbò mi mú sí ti kọ́kọ́, wọ́n ti kọ́kọ́ fẹ́ lọ ya bò mò ń bẹ̀bẹ̀ ní ẹjọ́ ẹ má jẹ́ lóko èèyàn lọ́rùn. Wọ́n ní wọ́n fẹ́ lọ nà ọmọlé.
No, eléyìí gangan kí wọ́n act civilly ló dáa jù. Nínà ò dáa because jungle justice nìyẹn.
Ẹ má ṣèdájọ́ ọwọ́ mi.
Exactly, ìdájọ́ ọwọ́ yẹn ò pè wá. Eléyìí ló dáa jù. Kí wọ́n lo law láti fi tackle àwọn ọmọ báyìí. Yes, eléyìí ló dáa, jungle justice nìyẹn, ìdájọ́ ọwọ́. Èmi ò ní lè dá sí yẹn, kò yé yín. Eléyìí ló dáa.
Mo ti lọ make report ní base àwọn ọmọ mi, mo ti lọ make report ní base wọn.
Bẹ́ẹ̀ ni, it's wrong.
Picture, everything, mo ti fi hàn wọ́n, mo ti make report ní base.
Tó bá yẹ pé Amẹ́ríkà ló wà, ayé ẹ̀ ti bàjẹ́ náà.
Ìbọn lòun bọ̀ lamẹ́ríkà wá.
Níbo ló fẹ́ ti rí? Kò lè dá Amẹ́ríkà bó ṣe wà yẹn. Kò lè dé pẹ̀lú orúkọ ẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe, orúkọ ẹ̀ ti bàjẹ́.
Ó pe ó ní òun ò ní lọ́ọ̀yà, ó bẹ̀bẹ̀ fún lọ́ọ̀yà. Ó pe ọ̀kan lára wọn bẹ̀ yẹn. Ó lóun ò ní lọ́ọ̀yà, òun bẹ̀bẹ̀ pé kọ́bọ̀ òun get lọ́ọ̀yà, òun búyàn ò ní lọ́ọ̀yà.
Aláì, mo fẹ́ bá fi kún ẹjọ́, ẹ jẹ́ yín sí. Mọ́mí láìta ni, ẹ jẹ́ yín sí, ẹ má jẹ́ pé èmi náà, ẹ jẹ́ ń bá fi kún, kí n bá fi kún, kí n bá fọba sí. Mo fẹ́ yín sí, mo fẹ́ kó wọ bí ayé ṣe ń ṣèyàn, kó fi ọlọ́pàá kó fi dájọ́ fún àti court. Á wá rí nǹkan tí wọ́n ń pè ní ayé. Ayé fẹ́ ṣe, ó ti bẹ̀rẹ̀ báyìí. Yes, mo support. Ẹ wo, Well done, ma. Ẹ̀yin ẹ make me happy gan o. Tẹ́ bá mọ bí màá ṣe sunrun ayọ̀ lénìí.
Well done, Miss Lighton.
Ah.
Well done, mommy.
Well done. I love you more.
Well done.
Ah, irú eléyìí mo like nǹkan báyìí. Èèyàn ní sọ̀rọ̀, action speaks ni. Nígbèsí ayé ẹ bá ẹ tètè jẹ́ kí n mọ ọbẹ̀ yẹn sódà kí n lè kó gbogbo ètè mi náà kí n fi kún kí n wá mọ bí bá ní pé kí n wá lọ sẹ́kọ̀ọ́, èmi lè lọ represent yín. Ẹ wá bá mi bẹ̀, ẹ jẹ́ kí n lọ.
Tó bá ní kí n máa bọ̀, máa wá, máa mọ́ ọmọ.
Wàláì, mo máa lọ. Mo fẹ́ dì pẹ̀lú bọ́ọ̀ yẹn.
Máa ní ó yá, kó uniform ẹ tẹ̀lé mi o, nìṣó nìṣó Nàìjíríà.
Eh, what do you mean? Yeye Audi will be his lawyer. Torí kí ni fẹ́ fi ṣe? Èmi á ṣe lọ́ọ̀yà ẹ̀ àbí ta? Oh, spell ẹ̀ dàbí èmi ni máa ṣe lọ́ọ̀yà ẹ̀. Èmi máa make sure pé ó lọ sẹ́wọ̀n ni. Máa máa sọ pé client mi yìí kò ń ṣọmọ gidi, ó gbogbo guilty ni, ó guilty gbogbo nǹkan tó ṣe. Èmi tí mo jẹ́ lọ́ọ̀yà ẹ̀gọ́, ó ti bú mi rí. Ẹ bá mi mú sí ẹ̀wọ̀n, ìdájọ́ ìyẹn èmi máa plead guilty fún ni, máa plead guilty fún ni. Kí ni mo help wo ni mo fẹ́ ṣe fún? Èmi tẹ́ pé mo fẹ́ bá yín sí gan, mo fẹ́ kó sí trouble gan. Èmi support nǹkan tí wọ́n ṣe, mo dẹ̀ fẹ́ ṣe, mo fẹ́ bá wọn add to it.
Yeah, they should look at his phones, all of his gadgets very well. We might get some information leading to justice for Mohbad.
Definitely.
They should look at all those things, people he has been talking to, his SMS, his everything.
It's true.
Thank you so much for bringing that up.
Might just get
It's true.
Thank you so much.
That depends on I think it depends on Mommy Light on what they reported him for, and that's what they are going to carry.
Very good idea.
If it is here now, abroad, they will do all that. They will do it. You don't even need to report regarding it. His phone, they will do forensic on that phone and they will see a lot. What it they will they arrested him for something else and they may end up discovering other things. We have seen cases like that. You get one guy where they arrest for this airport here. They arrested him for fraud. He bought tickets with somebody's AK. And guess what? By the time they checked his phone, guess what they then charged him to court for? They found porno of a minor nínú phone ẹ̀. Nǹkan tó ṣe lọ sẹ́wọ̀n nìyẹn o. Nǹkan tí wọ́n mú fún gan kò torí ẹ̀ lọ sẹ́wọ̀n o. Wọ́n wá rí porno àwọn ọmọ kékeré, bàbá tó ń bá ọmọ baby sùn, ó rí nínú fóònù ẹ̀.
Tap, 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 tap,
Bó ṣe ṣẹ̀wọ̀n nìyẹn, ó lọ sí ẹ̀wọ̀n ní bíbà. Nǹkan míì ni wọ́n ń wá nínú fóònù ẹ̀, nǹkan míì ni wọ́n rí.
Ah, yeah, did you not see the man that went viral, that Nigerian student man that went online, chatting on the dating app, Chatting minor?
That one, ṣebí ìyẹn ìyẹn ò tiẹ̀ ṣe tó.
And they said this is his sixth child that he was chatting to, a minor on
Oh, so it's not even his first time.
No, the sixth time, the sixth child. They've been monitoring him.
Ah, ayé ẹ̀ ti bàjẹ́.
Ó ti bàjẹ́ o, he just came last year.
Ah, ayé ẹ̀ dẹ̀ ti bàjẹ́.
He has two children with a man, He's married.
A sì máa bá àwọn ọmọ kékeré sùn lẹ́kọ̀ọ́.
Ẹ ó tún wá ń bèrè pé is she V?
Bẹ́ẹ̀ni.
Kò tí lose kìíní ẹ̀.
Ìyẹn ni mo fi ní
Ó tún wá sọ pé kó send there's no harm. I'm not. I'm doing nothing. When I'm bored, I just go typing. I just go there.
Hey.
I'm only advising her. Ìwọ ní advisor òyìnbó dúdú.
Ẹ kí ló kọ́ ẹ pẹ̀lú anybody àti dúdú àti òyìnbó?
Níyàwó ilé àtọmọ.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn yẹn, when you are bored, kó lọ park, kó sùn, or kó lọ jẹun, or kó lọ jog, or kó gbé Bible rẹ, kó má kàwé Olúwa.
Hey. Àfìgbà tó ba ayé ara ẹ̀ jẹ́.
Ó wá purọ́ pé ìwọ 24.
Ẹ
Ọmọ ẹ̀ sọ fún ẹ pé òun 14. O tún continue pẹ̀lú conversation ẹ.
Hey.
Ó ti go viral. Ó wà every social media ló ti gbé, Instagram, TikTok.
Sis Waiko, Yeye said it last week now. Nǹkan tó ti ń ṣe láti ilẹ̀ wá láti Nàìjíríà, ó ló lọ dánwò bẹ́ẹ̀ yẹn.
Lọ́dọọdún.
Nemesis ló bá yẹn.
Nemesis ni.
Ó ti pẹ́, ó lè ti máa ṣe tó ti ń fọwọ́ bò ó.
Ìṣe ilé kò gbọ́dọ̀ gbé yín. Tó bá ti ẹ bá ti cross ibẹ̀ yẹn, tẹ dé lóyìnbó, ẹ stop gbogbo nonsense yẹn. Ẹ jẹ́ kó dúró sÉkòó or Nàìjíríà. Ẹ jẹ́ kó dúró sí Nàìjíríà tí Haúsá ń fẹ́ ọmọ 10.
Èṣù jókòó fúnra rẹ̀ ní ọmọ 14-year old, kí ló lọ wá ṣe ń bẹ̀? Dating app, married man.
Mo sọ, mo ní in the first place, he's a married man, kí ló wà lọ sórí app yẹn?
Ibi tẹ́mi ti fault ẹ̀ tán nìyẹn.
Which mercy is that? Stupid man.
Kò sí mercy kankan, máa ṣẹ̀wọ̀n. And they have a precedence in London. I think it was a lawyer that was saying that to me, that àwọn tó ṣe irú nǹkan tó ṣe, I think it was Barrister Dolapo, said ẹni yẹn, àwọn méjèèjì lọ fún incarceration. They were convicted for 3 years 8 months. 3 years 8 months. And for him that has a student visa, it will be revoked, then they will deport him. That's all.
Ó ti bà life ẹ̀ jẹ́, ó ti bà life àwọn ọmọ.
They told him, the police actually said pé, "Do you know nǹkan tó ṣe yìí, ayé ẹ̀ ti bàjẹ́ ṣá?" Wo òyìnbó wọ́n fi sọ òyìnbó, ó ní, "Do you know pé nǹkan tó ṣe yìí, ayé ẹ̀ máa change, ayé ẹ̀ ti bàjẹ́?"
Àjẹ́.
Bó ṣe sọ nìyẹn, ó fòyìnbó sọ ni.
And it's going to be on the sex offenders list.
Yes, 5 years ni ó máa wà bẹ́ẹ̀. Kò tí ẹ̀ má tà mọ́, kò lè wọ
Iṣẹ́ tó fẹ́ lè ṣe, wọ́n máa máa monitor ẹ̀ ní.
Kò lè wọ UK mọ́, kò dẹ̀ lè wọ, kò lè wọ any European country mọ́. Kó tiẹ̀ gbàgbé ẹ̀, kó padà lọ́lé. Orí ó lè jẹ́ orí ọmọ kan.
Ló lọ ń chat ọmọ minor, ọmọdé, ọmọ tó lè bí.
Èyí tó tiẹ̀, what actually upset me the most was when you knew pé the girl is a particular age, minor ni, ó dẹ̀ ṣì continue, ó ṣì ń bí pé ṣé ó ti wà deflowered. Kí ló kún ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kún ẹ̀ bóyá wà deflowered? Kò kún ẹ̀ náà. Kí ló yìí ń bá sọ? Instanta tó ti sọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó cut ẹ̀ off ni. Tó ti gbọ́ pé
Kí tiẹ̀ ló lọ wá lórí dating app.
Ẹ tó tiẹ̀ ká tiẹ̀ sọ pé oníranù ni, you understand? Ká tiẹ̀ sọ pé oníranù ni, pé òkè ó wà ń bẹ̀, ìyàwó ẹ̀ gan, ìyàwó ńkọ́? Ìyàwó gan máa collapse.
Ìyàwó yẹn ń bẹ̀bẹ̀ ni, òun náà kí ó ń bẹ̀bẹ̀.
Ọ kí ló fẹ́ ṣe?
Ó ń bẹ̀bẹ̀. Ó ní, "There's nothing we can do."
There's nothing like ìgbà tí ò ń ṣe Nàìjíríà, kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí, ó máa ṣẹ̀wọ̀n.
Gbà.
Ó máa ṣẹ̀wọ̀n, kò ń ṣe pé mo fi bàjẹ́.
Ó tiẹ̀ tí ó kó tiẹ̀ lọ ṣe. I spend Christmas ní HMPV HMP.
HMP HMP.
Her Majesty Prison.
Oh, okay, tọ̀dọ̀ yín.
Àbí His
Monjoy ni àwa máa ń lò ń bíbà. Okay, Monjoy ní ti ọ̀dọ̀ wa ń bíbà, tọ̀dọ̀ yín ní àwa, okay.
Orí ẹ̀ borí coconut. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé tó wá ń sọ fòlẹ́.
Ó dẹ̀ show ọ kò rí fóònù ẹ̀yìn sọ, ó dẹ̀ show pé ó ṣẹ̀ṣẹ̀, ó show pé ó ṣẹ̀ṣẹ̀ dé ni o, ó show.
When I'm bored, I am typing. When I'm typing, when I'm bored, I just go there.
You can tell he just came from Nigeria because he was trying to use that kind of, he was playing victim. Kò work fún wọn bí báyìí because the people even talking to you, psychology, wọ́n ti wọ́n mọ̀ bó ṣe ń wò ẹ́, wọ́n rí jẹ. Kó dẹ̀ tó ṣe bẹ́ẹ̀ yẹn, before they will bust you.
Ọmọdé tó máa lọ sórí kíní app yẹn.
Yes, before they bust you, wọ́n ti wà under surveillance.
Bẹ́ẹ̀ni, wọ́n ti máa survey wọn, á ti máa monitor wọn.
Yeah, kó tó bust yẹ, wọ́n ó ti wà lórí list wọn, wọ́n ti ń ṣọ́ ẹ, wọ́n ti ń ṣọ́ ẹ. Because in everything you should know pé wọ́n tún wá àwọn èèyàn. And if it is true, I don't know if it is èèyàn mẹ́fà ní tòótọ́, that means pé
Ó ní this is the sixth child, pé ọkùnrin ọlọ́pàá yẹn sọ, ó ní tó bá jẹ́ ẹyọ̀kan sìn ẹ̀yà wọn á fún ní warning, but this is the sixth child. Mo wo fídíò yẹn, ẹ̀rù bóyá mo ń ṣe exam ni. Mo wò, mo fẹ́ wò, I could not believe what I was seeing.
Ah.
Ó ní if it was the first time, we would have given you a caution or a warning, but this is the sixth child.
Ó máa ṣẹ̀wọ̀n pẹ̀lẹ́.
Òyìnbó tó lead investigation yẹn, ó sọ, tẹ bá tún gbọ́ dáadáa, ó ní if it was the first time, we would have given you a warning or a caution, but this is the sixth child.
Màá lọ gbọ́. Mo Nǹkan tí mi ò ṣe like yín nílò yẹn ni pé imú lẹ fi máa ń sọ̀rọ̀. Ó lè jẹ́ ọmọ àti sọ mi ò gbọ́ ni. Imú lẹ fi máa ń sọ̀rọ̀. Àwa máa ń lanú bí sọ̀rọ̀ ní imú tàgá mi ò ń gbọ́. Ọgbọ́n ni máa fi ń gbé gbogbo nǹkan tẹ máa ń sọ.
Odindi ọkùnrin, ò ń ṣe widower, ò ń ṣe pé òun wá yàwó pé ò tí wò.
Eh, he even told her he would take care of her. What is your business with somebody you don't know? What is your business with somebody you don't know? The moment she has told you she's a minor, o gbọ́dọ̀ filẹ̀, o gbọ́dọ̀ treat her like an unbeliever ni, kó rọra máa lọ tiẹ̀. Tó o bá sọ, ló ò jẹ̀bi. Ó sọ, ó mọ̀.
Ìwọ tún parọ́ age ẹ náà, ìwọ náà ní owó 20 something, meanwhile you are 40 something.
20 kìíní kan ẹ, 23 àbí 24, ọmọ 43 dẹ̀ ni ẹ o tún
Ah, ah, ìwọ náà tún parọ́. Ó máa lọ sẹ́wọ̀n. Ṣèpò orí ẹ̀ gan, Ọlọ́run dáríjì mi, ó ṣò pé àwọn home trouble ni wọ́n tẹ̀lé láti ilé ni.
Àwọn tẹ̀lé, òun ló tẹ̀lé ara ẹ̀. Wọn tẹ̀lé, nítorí tó bá jẹ́ wọ́n tẹ̀lé ni, kò yẹ kí wọ́n fún visa, kí wọ́n refuse ẹ̀, but wọ́n fún visa. Ọmọ ọmọ wa òmúyàwó wa, òun ló fọwọ́ ara ẹ̀ fa.
Ok, ẹ jẹ́ kí n wá sọ bí ibẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn fún yín. Èèyàn tí ò tí ọwọ́ ẹ̀ ò tí ì tẹ́kùdà tó ń pèrè ikú tó pa bàbá òun, ẹ sọ fún mi, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ délùú òyìnbó, ò tí ì lọ́dún 10, kò ṣoríire, kò rí nǹkan, mo sì jẹ́ student ẹ wá, wọ́n kàn jẹ́ kó wá rí ìlú òyìnbó ní ẹ̀ tí rí ibi tẹ́lómi máa jẹ́ kó rí ìlú òyìnbó báyìí, wá kọ̀ rí, wá kọ̀ mọ̀ pé àwọ̀ funfun rèé ilé èèyàn dẹ̀ ní tẹ̀bẹ̀ mọ́, wọ́n dẹ̀ máa dá padà sílé ẹ̀wọ̀n látẹ̀wọ̀n ń lọ lé nà.
Tẹ́ bá lọ online, ó wà lórí Vanguard, ó wà lórí Punch. Picture wọn yà gbàràgàdà gbàràgàdà.
Ẹ̀rí kan, ẹ̀rí kan tí láti 2017, ẹ̀rí kan láti 2017, America ti ń wá. He's been declared wanted. They said anybody tó bá rí, twenty some $25,000 reward. Ó pa ọmọ ẹ̀, so a wife's niece.
Family, yeah, the wife's sister or cousin.
Exactly what he did. So tó fi sá lọ, òun náà ni tó wá di later, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe fáwọn tiwa ní Nàìjíríà la ṣẹ̀ṣẹ̀ pariwo síta. Now ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ l'Amẹ́ríkà and is your husband now, you are supposed to try and go and snitch kó gba $25,000 yẹn. Ó better kó jẹ́ kó ṣẹ̀wọ̀n yẹn. I'm telling you, ìwọ tó fẹ́ ọ ìyá tó bá jẹ́ pé ọmọ yín ni, ẹ lọ surrender ẹ, ẹ lọ surrender ọmọ yín. Ẹ lọ surrender ọmọ yín o. Because ó ti pààyàn, ó ti pa ọmọ dóòwó ní ọmọ ẹ̀ ní o, but ó pa ni nà dóòwó ní ọmọ ẹ̀ ní o, ó pa ni. Nigeria is really getting are wicked as a human being. Sorry o, ẹ̀yin Nigerians tẹ́ wicked, are wicked. Ah, ó pa ọmọ, ó dẹ̀ lè lọ jẹun ní Nàìjíríà, ó lè lọ relax, ó lè sá lọ sí Nàìjíríà, ó lè sá lọ. Instead kó rọra ṣẹ̀wọ̀n yẹn, k'everybody mọ̀ pé ó ti ṣe, kọ́kọ́ gbogbo wa balẹ̀ sójú kan. Tó bá pààyàn sí ní Nàìjíríà, tó ń adopt, tó ń pa àwọn èèyàn tí wọ́n adopt, tí wọ́n wá fún wọn lówó, wá sì tún pa ẹni yẹn. Àwọn èèyàn báyìí ni ti sá kúrò l'Amẹ́ríkà sí, ó ti lọ sí Nàìjíríà. Iṣẹ́ kí gbogbo wa ká mọ bá ṣe fẹ́ mu, àmọ́ máa sọ pé má dalẹ̀, má dalẹ̀. Eléyìí ń sọ̀rọ̀ má dalẹ̀, eléyìí ń sọ̀rọ̀ má dalẹ̀. Ẹni tó pa Mohbad, gbogbo àwọn tó pa Mohbad, ṣebí ibì kan ni wọ́n ti bẹ̀rẹ̀ tí kò wo òréyàn correct wọn. Kò ní bàjẹ́ yìí ni wọ́n máa fi ṣe scapegoat.
Tap, tap, tap. Everybody tap, power tap, power, power tap.
Kò ní bàjẹ́ yìí ni wọ́n máa fi ṣe scapegoat. Ẹ má bínú, mò ń wá filter tí máa lò ní, mi ò rí kankan lò. Mo kàn ṣáà ń tan anyone. I'm just trying to look for it.
I saw there's some people will be arrested.
When?
Ṣé òótọ́ ni this, what's the name of that? Is it Spending and the nurse
Okay.
that they'll be arrested?
Bossman can.
Boy, but Prime Boy will be that he will be forgiven or something. But Spending and
Yeah, no, what I'm saying is that
Ah, Mummy Láìtọ̀nà, ẹ jọ̀ọ́, ẹ má yọ mí kúrò set. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá yín, ẹ jẹ́ kí n bá bọ̀bọ̀ yàn yín sí problem ayé ẹ̀, because ọmọ burúkú ni. Ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má yọ mí o. Ẹ jẹ́ ṣẹ gbọ́, Mummy Láìtọ̀, ẹ má yọ mí o.
Please call me when you finish.
Ẹ̀hẹ̀, ẹ má yọ mí setting o. Ẹ̀hẹ̀, ẹ má yọ, ẹ má jẹ́ kí bọ́ọ̀ yẹn kó lọ without pé kó gbúrò látọ̀dọ̀ tèmi náà pé mo ti gbọ́ pé ó ṣèkà fẹ́mi náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run máa pọ́n yín lé sí mà.
Do it. I will do it. Bossman, please call me.
Ẹ̀hẹ̀, ẹ ṣé.
I'm going somewhere now.
Okay, mwah, mwah. Thank you, ma. Thank you, ma.
Thank you so much. Thank you, ma. Bossman, continue with my uncle Akin.
Give me a few minutes, please.
Èmi ò tiẹ̀ wá rí filter tí mo lò tẹ́lẹ̀ yẹn mọ́. Mo kàn ń lo anything.
Tap, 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 tap.
Mo kàn ń lo anything ni. Ah, I can't find that filter anymore. I'm looking for one particular filter that I just
Yeah, more of those guys need to be picked up.
Yeah.
More of them.
Yes, sir. Yes, sir. If I see, if I was, if assuming I'm in Nigeria, wallahi, sir, Ọlọ́run, èmi máa make sure pé ó kó gbogbo wọn. Èmi mo jẹ́ máa wo ń tèmi ni.
Team Wunmi kò sí tó dánú.
Ọ máa wá kó yín, wá kó wọn. Nítorí mi ò sí l'Ékòó, nǹkan tí ẹ kọ pé waste of time. If I dey Lagos, they go carry them. Wallahi, I don't care. Á gbé wọn ni. Á gbé wọn ni. Ẹnu yín gbọ̀rọ̀ ni. Àjíjọ lọ máa ṣe àgbà tá bá máa ṣẹjọ́ bíi márùn-ún táwọn family wọn ń wáṣọ tí kiri tí wọ́n ṣe wá àwọn gan wá ṣọ́ra wọn. They will be careful. They will be more careful. Wá wojú kó tó máa bú anybody, kó tó máa bú ọmọ ọlọ́mọ. Wá wojú. Wá wojú. Eléyìí ò ń sọ̀rọ̀ two fighting kankan. It doesn't have anything with two fighting. Eléyìí ò ń sọ̀rọ̀ two fighting o. Ṣé bossman busy ni? Ah. Boss, Mr. Akin, ó dà pé bossman busy o.
Ó lóun lè sọ̀rọ̀ níbi tó ń wà.
Eh.
It's okay.
Ẹ bóyá ó wà lẹ́nu iṣẹ́ ni. Ó wà lẹ́nu iṣẹ́ ni.
Possible.
Ẹ jẹ́ káwa máa lọ ń tiwa. Ṣe gbọ́ sà?
Okay, that's good.
Ẹ má gbàgbé mi o, ṣe gbọ́, lọ́la, so that send me your account, okay? So ṣe gbọ́ sà?
So kò sí problem yìí máa I think by it should be tẹ́ bá ti rí ní ìrọ̀lẹ́ ọ̀la, then it has to be early morning on Ṣé Friday ni àbí?
Friday. Yeah, Friday.
Yes, máa instruct wọn láàárọ̀.
No problem, sir. No problem, sir.
So if it's possible, wọ́n á send gbogbo ẹ̀ sí yín dẹ̀ ẹ máa yọ.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn. Yes, sir. Ó wà okay, sir.
So that please kó kúrò lọ́rùn mi. Nǹkan tó máa ń ṣe nìyẹn.
Yeah, okay. Ó wà okay, sir. It's okay. Àwọn márùn-ún náà la fẹ́ ṣe. Yes, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir. Ọlọ́run á máa bò yín náà láṣìírí. Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà lẹ encourage pé kí n ṣe empowerment yẹn. So I just, okay, let me do it. Okay. Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Thank you, sir.
Thank you so much.
Sir.
No problem.
Thank you. Thank you, Thank you.
So much.
Thank you.
But Moyo, you should utilize the money very well. Just target what Yeye advised you.
Yeah.
Yes.
Very important.
I'm supposed to know what we do sometimes is to ask them, what do you want to do? That's why, like this case now, because I know Saint is already doing something, you understand? And so you can see she already even explained that this is what she will use it for. So àwọn yẹn ó pay wa. Irú another person tí mo mọ̀ sí, ó ti ṣe poultry tẹ́lẹ̀. So òun is just to do a top up for her. We have some people we empowered. Àwọn kan dẹ̀ ti sá lọ that I just empower them, ó sá lọ. But it doesn't matter because èmi ò need nǹkan kan padà lọ́wọ́ wọn. Dáadáa wọn náà ni.
Exactly.
It's not kò matter sáwa because those ladies, I don't know where they are anymore.